Jọ̀rọ̀jọ̀rọ̀, gbangba gbangba, kàbìtì kàbìtì, olórí ayé, Ọlọ́run èmi, gbògìlà gbògìlà, fẹ́ẹ́fẹ́fẹ́fẹ́, ìwọ ló tóbi jù láyé, jọ̀rọ̀jọ̀rọ̀, gbògìlà gbògìlà, kàbìtì kàbìtì, Ọlọ́run tó lọ́kànrin kése, Ọlọ́run tó dá gbogbo wa tẹ́nìkan ṣoṣo dá, Ọlọ́run ọ̀run, gbògìlà gbògìlà. Mo ní fẹ́ẹ́fẹ́fẹ́fẹ́, ó fẹ́, ó fẹ́, ó láfiwé, Ọlọ́run ó tóbi tóbi, ọ̀run ò gbà ọ́, ó tún fi láàyè ṣàpótí ìtìsẹ̀. Bàbá mi, Olúwa mi, Ọlọ́run mi, ọkọ mi, olówó orí tèmi nìkan ṣoṣo, aládé mímọ́, oní ìwà funfun, Ọlọ́run ìyanu. Mo ní fẹ́ẹ́fẹ́fẹ́fẹ́, ó dàbí kí n máa kí ọ, bàbá mi, ológo dídán, ológo jùlọ, ó dàbí kí n máa yìn ọ́. Bẹ́ẹ̀ ló ń gbé mi nínú, ló tún ń gbé mi lọ́kàn, Ọlọ́run tèmi. Mo ní gbangba gbangba, arúgbó ọjọ́ tó lọ kọrin kése, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀, jọ̀rọ̀jọ̀rọ̀, gbàgìdì gbàgìdì, rògòdò rògòdò, Ọlọ́run àwọn ọ̀run. Kábíyèsí, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀, àá, ó jìn, ó jìn, ó jìn, ó kọjá omi òkun, ó ga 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 ga, ó tún kọjá gbogbo àpáta tó wà nílé ayé yìí. Ọlọ́run tó jẹ́ pé ẹnikẹ́ni ò lè rídìí rẹ̀, àwa má rídìí ni ọ́. Fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀, jọ̀rọ̀jọ̀rọ̀, gbògìlà gbògìlà, gbàgùdù gbàgùdù, gbogbo bá a bá ṣe lè pè é, bá a bá ṣe lè pè ọ́ náà ni ìwọ ni Àtàbàtúbú Olódùmarè tí gbogbo ayé tí wọ́n ń wárí fún. Ó sì ń ṣe mí bíi kí n mọ̀ kí ọ lóore ìní, ó ń ṣe mí bíi kí n mọ̀ yìn ọ́, nítorí pé ìyìn rẹ náà kò ní tán lẹ́nu tèmi ní gbogbo ọjọ́ ayé mi. Ẹ sì mọ̀ pé gbogbo ìgbà tí n bá ti ń dé sórí ètò ìjíròrò òwúrọ̀ náà ní mọ̀ pé Ọlọ́run ìyìn rẹ, Ọlọ́run ìyìn rẹ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Lójoojúmọ́, ìyìn rẹ náà ni yóò máa wà ní ẹnu tèmi títí láéláé. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ mi. Bẹ́ẹ̀ bá ń bi mí pé, Ọlá, kí ló máa ń ṣẹlẹ̀? Kí ni àṣírí ẹwà rẹ tójú rẹ fi ń dán tí fi ń ṣe rekete rekete? Ẹ mọ̀ pé, Ọlọ́run ìyìn rẹ, Ọlọ́run ìyìn rẹ, òun náà làṣírí ẹwà tèmi. Ẹ o, ẹ̀yin náà ẹ ṣe mú díẹ̀ kẹ́ copycat èmi náà, kẹ́ ẹ wá fi Ọlọ́run ṣe àṣírí ẹwà tiyín. Ẹ wá rí pé gbogbo ẹ̀ náà ni ó mọ̀ lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Ẹ jẹ́ máa tún fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò common, bẹ́ẹ̀ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ bá ti pè mí, ń mọ̀ jẹ́ yín, ẹ̀ láṣẹ Ọlọ́run. Ẹ̀yin lè mọ̀ pè mí, èmi gan náà ń lè mọ̀ dá yín lóhùn náà ni. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn gbajúgbajà náà làjọ máa ń wá. Ṣé wọ́n rí gbajúgbajà tájọ sọ̀rọ̀ léni, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Arẹwà ni wọ́n, ojú wọn ó ṣe kíni, ó ṣe rekete rekete. Nígbà bá tó àsìkò ẹ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí mo kó wá fún wa lọ́jọ́ tèní, òun náà ni mo pe àkórí ẹ̀ ní pín ààlà rẹ. Pín, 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 pín. Àwọn olóyìnbó á sọ pé set your boundaries. Ọ̀pọ̀lọpọ̀ wa kò kí máa ń rọrùn fún wa láti tètè pín ààlà. A fẹ́ràn láti mọ̀ kẹran mérò gan-an ni. Ah! Irú wa ni, ògìrì wa ni. Ó pé a ṣé ń wá lè lọ ni. Tàbí kó pé à lágbájá mọ̀ fẹ́ràn mi o. Lágbájá tí ò rí ti ẹ rò. Tàbí kó mọ̀ pé ọ̀rẹ́ mi ni, ìmùlẹ̀ mi ni. Àá, bí ò bá rí mi kò lè jẹun. Ah!
O ti tẹ́ tán. Ó jẹ́ tètè máa pín ààlà rẹ báyìí. Àwọn bàbá mi ó pé kò ní jẹ́ ti bàbá tọmọ kó má ní ààlà. Máa set àwọn boundary ẹ. Àwọn tó o fẹ́ kó mọ́ra, àwọn tó o fẹ́ yẹ̀gẹ̀rẹ̀ sẹ́gbẹ̀ẹ́, kí wọ́n tètè máa bá tiwọn lọ. Àwọn tí wọ́n pè lọ́rẹ̀ẹ́ rẹ̀ tó sì jẹ́ pé ojú lásán ni wọ́n fi fẹ́ ọ. Wọn ò fi ọkàn fẹ́ ọ. Àwọn tó o rò bóyá ẹjọ́ ń jẹ ẹjọ́ ń mu ni wọ́n. Àwọn tó o pè ní kòríkòsùn tó jẹ́ pé yẹpẹrẹ báyìí ni wọ́n sì yẹ̀ ọ́ sí. Ó sì ẹ̀ jámọ́ nǹkan kan lójú wọn. Ó jẹ́ tètè máa pín ààlà nítorí irú àwọn bẹ́ẹ̀ ò ti kẹ́ran mérò. Ò ń bi mí pé báwo ló ṣe mọ̀ wípé o ti kẹ́ran mérò débi tó fi tètè máa pín ààlà. Ọ̀nà àti tètè mọ̀ ò ṣòro, kò tiẹ̀ ṣòro rárá. Àwọn tó ń bá ẹ wọlé, tí wọ́n ń bá ẹ jáde, tẹ́ ẹ jọ ń jẹ, tẹ́ ẹ jọ ń mu, tó sì wá jẹ́ pé, hey, ìlú bámúbámú ni wọ́n lù ní mo yó. Èmi ò sì mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, òun làwọn ń ṣe. Wọ́n á tiẹ̀ tún gàn ẹ́ lẹ́yìn ẹ. Wọ́n á ní ò rárá ilé ẹ. Òun ló máa ń so mọ́ wa. Òun ní mò ń fẹ́ ká máa bá òun rìn. Àwa ò máa nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n á sì tún sọ ọ́. Níbi tí wọ́n bá ti sọ náà ni wọ́n ó tún ti wá sọ fún ẹ. Àwọn Yorùbá pé níbi tí ṣeniṣeni wà, òun náà ni gbanigbani wà. Wọn ò fẹ́ràn rẹ. Ìwọ fúnra rẹ mọ̀ pé tọwọ́ rẹ ni wọ́n fẹ́ gbà. Nítorí tó bá di bí pé wọ́n bá ẹ náwó, àáà, àwọn ló kọ́kọ́ rí ń bẹ̀ tí wọ́n mọ̀ kúrú, tí wọ́n mọ̀ ga. Ṣùgbọ́n bó bá ti ní ìṣòro kínkín, ò lè rí wọn. Bí wọ́n bá tiẹ̀ mọ̀nà àbáyọ sí ìṣòro rẹ, wọn ò mà ní wá sọ fún ọ. Wọ́n ti lùlù bámúbámú láyó, àmọ́ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ó ṣe tètè mọ́ pín ààlà rẹ báyìí. Kó yé kó ẹran mérò. Kó kúkú fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, kó fi Ọlọ́run ṣe ọ̀rẹ́ rẹ. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ rí i pé mo rí ẹ̀rín músẹ́, mo rí ẹ̀rín músẹ́. Ṣùgbọ́n bí tí ń ṣẹlẹ̀ káàkiri náà léleyìí, kò dìgbà tó o bá kó gbogbo ayé mọ́ra, tó o bá sọ wọ́n dọ̀rẹ́, kó tó ṣayé. Ìwọ̀nba péréte kéékèèké tí wọ́n bá ti finú tán tàbí tí wọ́n fi ọkàn tán, tí wọ́n ò pè ọ́ ní orúkọ tó ò jẹ́, ìwọ̀nba àwọn ẹni náà ti tó láti pè ní èèyàn tìẹ, kó o sì máa gbé nínú ìgbé ayé àlàáfíà. Gbogbo àwọn tó bá jẹ́ pé gbogbo òṣe wọn pátápátá wọ́n fi ń ba ọkàn tìẹ jẹ́ ni, ó yá tètè yá ṣe kíni, kó yá fi ẹsẹ̀ fẹ́. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí lè fi ẹsẹ̀ ràjò díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi lájọ máa dé. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, má padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan. Mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ó common bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀. Èmi àti àlejò mi tí mo rè fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí àga, àwọn náà lájọ padà dé. Wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà digbí. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò mà.
Ẹ rọra mà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ mà.
Bóyá kí n sọ pé ẹ kú òwúrọ̀, nítorí orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ wà. Ẹ rọra mà.
Yes ma.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni.
Ó ga jù. Ẹ ti rí ojú ìyá wa tó ṣe kíni. Mo ṣáà sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní àwọn eléyìí, àà, wọ́n rẹwà gan ni. Kí n bẹ̀rẹ̀ láti ibi gèlè yín wípé ṣé ẹ kọjú sí àwọn bàá mi kẹ́ tó kúrò nílé láàárọ̀ èní?
Kọjú sọ́kọ náà ni mo fi wé.
Mo ti rí pé kọjú sọ́kọ lẹ fi wé.
Kọ́kọ́ kọ́ má bàa wo bòmí.
Ah!
Èmi nìkan mo fẹ́ kọ́ máa wò.
Wọ́n tó bẹ́ẹ̀, mo ti ẹ̀ jẹ́rìí bàá mi. À, kẹ́ni. Bàá mi wọ́n ti di Mario.
Wọ́n ti di Mario síbẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, ma'am.
Ẹ̀yin ará lẹ tí rojú àlejò wa, torí àlejò èmi àti yín ni, àbí nà? Ẹ̀hẹn. Ẹ ti rojú àlejò wa lórí ètò lẹ́ni. Ẹ jẹ́ fún wọn ní àǹfààní kí wọ́n ṣe àfihàn ara tí wọn fún wa. Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run. Òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn.
Bẹ́ẹ̀ ni o.
Ọjọ́ dé ọjọ́ fọ̀hún, òru dé òru fìmọ̀ hàn, wá gba gbogbo ògo. Olúwa. Mo kí gbogbo wa wípé a kú ojúmọ́ o. Mo nígbàgbọ́ wípé ayọ̀ àti àlàáfíà la jí sí ìmọ́lẹ̀ alààyè tí ọjọ́ èní. Orúkọ mi ni Modúpẹ́ Adéyínká Ògo Ọlọ́run.
Ògo Ọlọ́run, ṣé òun ni ó gbẹ̀yìn orúkọ bàbá tí yín ni àbí orúkọ ọkọ yín, àbí báwo ni Ògo Ọlọ́run ṣe jẹ́?
Modúpẹ́ Adéyínká gangan ni orúkọ mi Modúpẹ́, orúkọ bàbá mi Adéyínká. Ṣùgbọ́n Ògo Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ wípé ó jẹ́ orúkọ tí Ọlọ́run sọ mí. Ha, so Ọlọ́run ló sọ mí lórúkọ yẹn, orúkọ iṣẹ́ ìránṣẹ́ mi ni.
Táwa mọ̀ sọ pé Modúpẹ́ Adéyínká AKA Ògo Ọlọ́run. Ògo Ọlọ́run kò ní dágbére fún gbogbo wa o. Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ìyá wa, ẹ jẹ́ kí n sọ wípé kí ẹ ṣe àfihàn irúfẹ́ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe. Torí nígbà tí mo ní ẹ kí ara lé, mo sì rí pé orin ni ẹ̀yin tí bọnu. Àwọn tí wọ́n sì mọ̀ yín lé, àwọn fẹ́ mọ irú àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe pátápátá àti èyí tí àwa gan tí mọ̀, tá a mọ̀ yín sí, torí a mọ̀ pé gbajúgbajà ni yín, àti àwọn èyí tí a mọ̀ náà tí ẹ̀ ń ṣe. Boya kí ẹ bá wa sọ gbogbo ẹ̀ fún àwọn ará ilé.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ mà.
Yes, ma.
Gẹ́gẹ́ bí orúkọ mi, Modúpẹ́ Olúwa. Olórin ẹ̀mí ni mo jẹ́. Torí ìgbà tí sister mi sọ lẹ́ẹ̀kan, wọ́n ní àti èyí tí àti ẹ mọ̀.
A mọ̀.
So ẹ jẹ́ kí n sọ ní ẹ̀kúnrẹ́rẹ́ wípé Evangelist Modúpẹ́ Adéyínká. So mo jẹ́ olórin ẹ̀mí. Mo dẹ̀ tún máa ń jáde, a máa ń jáde fún revival. I'm a revivalist at the same time.
Ẹ jẹ́ evangelist, ajíhìnrere káàkiri.
Ajíhìnrere.
Ah, iṣẹ́ Olúwa máa tẹ̀síwájú. Lẹ́yìn àwọn iṣẹ́ yẹn kì í ṣe iṣẹ́ mi, bóyá kí ẹ ṣe bí tailor àbí kí ẹ ṣe bí hairdresser àbí kí ẹ ṣe bí, iṣẹ́ wo ló tún kù o, àwọn aṣọ oúnjẹ káàkiri.
Àbáwọn makeup artist.
Tàbí ẹ kì í ṣe àwọn iṣẹ́ kankan.
Rárá. Lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ yìí, Ọlọ́run ò gbà mí láyè láti ṣiṣẹ́ kankan torí mo ti gbìyànjú ẹ̀, ṣùgbọ́n kò àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀.
Ayọ̀
So Ọlọ́run máa tún sọ fún mi pé àfi kí n lọ ṣe iṣẹ́ tó ń pè mí sí.
Kẹ́ tó padà sí ìdí iṣẹ́ tí Ọlọ́run gbé lé yín lọ́wọ́.
Ọlọ́run pè mí
Ẹ jẹ́ n wá bẹ̀rẹ̀ láti bí báyìí, ìyá wa. Iṣẹ́ ìránṣẹ́ yín, iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí, níbo ló ti bẹ̀rẹ̀?
Ẹ jẹ́ kí n sọ pé iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí ó bẹ̀rẹ̀ láti kékeré mi. Àti kékeré mi ni ìmísí yẹn ti wà. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, tí wọ́n bá ní iṣẹ́ tó wù mí gan láti ṣe nígbà tí mo wà ní kékeré, mo like nurse gan. Nurse.
Ẹ sì jọ wọ́n náà, ẹ ṣe, ẹ ṣe portable.
Nǹkan tí mo fẹ́ láti ṣe nìyẹn. Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ ń lọ, gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ń lọ wá di wípé ìran yìí wá bẹ̀rẹ̀ sí ní fi ara hàn. Ó ń fara hàn nínú ìjọ Ọlọ́run. Ìyá tó bí mi sáyé, Ọlọ́run fi ara hàn. So àwọn gan fúnra wọn náà tún wá jẹ́ kí n mọ̀ wípé even àwọn ìbá má tiẹ̀ wá bí mi gan, pé purpose báyìí làwọn fi padà náà fi sọ fún àwọn pé o sì máa lóyún tó máa bí ọmọ kan. Ó ní pé àtìgbà yẹn náà dẹ̀ ti sọ fún àwọn wípé ọmọ yẹn, iṣẹ́ Olúwa ló máa ṣe. So but gbogbo ìgbà yẹn, ẹ mọ̀ wọ́n kàn ṣe ń sọ tí wọ́n náà ní mi kò ṣe mí ní kíní kankan. So ìgbà tí mo parí ìwé 10, so along the road, àgbà àkókò tí mo parí ìwé 10 yẹn, mo miss mummy mi. So bàbá mi oníyàwó púpọ̀ ni. Pé àwọn bàbá oníyàwó púpọ̀ yẹn dẹ̀ ní, wọn kì í fi bẹ́ẹ̀, oníkálukú obìnrin ló ń tọ́jú ọmọ ẹ̀ láyé àtijọ́.
Bẹ́ẹ̀ ni, ló ń tọ́jú ọmọ ẹ̀ o.
So nígbà tí màmí dẹ̀ ti kú, mi opportunity àti tẹ̀síwájú yẹn. Bàbá pè mí pé, ah, kí n má sọ pé àwọn ni ò jẹ́ kí n tẹ̀síwájú o. Pé kí ni mo fẹ́ ṣe, kí ni mo wish láti tẹ̀síwájú. But èmi fúnra mi wà rò pé tí bá ní mo fẹ́ force ara mi láti ṣe, Mi lè gbẹ́kẹ̀lé bàbá yìí.
Ó ṣe é ṣe kó dàárín méjì.
So the next thing tí mo wá ṣe, ẹ mọ̀, gẹ́gẹ́ bí vision tó wà lọ́kàn tèmi fúnra mi, mo wá lọ fúnra mi ni mo lọ register tí mo lọ ń kọ́ pharmacist. So mo lọ láti lọ kọ́ pharmacist. Mo kọ́ pharmacist yẹn, mo ṣí pharmacist o.
Ẹ ṣí ṣọ́ọ̀bù ta oògùn.
Ṣùgbọ́n Ọlọ́run ní rárá o.
Èsì ní yọ owó mi lọ́ fi ṣe.
Pé kò kì í ṣe ibi tí Ibi tí mo fẹ́, tí èmi fúnra mi fi ọ́ sí ló wà. So nígbà tí ó ṣáà di pé gbogbo nǹkan yẹn wá, so inú ìjọ Ọlọ́run tí mò ń lọ náà, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà níbẹ̀ náà, ṣe mọ̀, gbogbo wọn náà bọ́lọ́run ṣe ń fara wọn kálukú wọn gbà yẹn. Ìgbà yẹn náà, ó ní bàbá mi kan, bàbá Ẹ̀sìkáyà. Ó dàbí ọjọ́ yìí ní tèmi pẹ̀lú wọn ṣì pàdé lórí Facebook. Mo kàn rán wọn létí náà wá ní, "Ha, ọmọ mi," pé àwọn gangan gan ló kọ́kọ́ tì tó yẹ kí n lọ fún iṣẹ́ ìránṣẹ́ yẹn. Kí n tó lọ ńgbà yẹn, mo tún láti lọ gba àwẹ̀ lórí òkè bàbá Ẹ̀sìkáyà ńgbà yẹn nífẹ̀ẹ́ tẹ̀dó. Mo lọ gba àwẹ̀ bíríbírí ọjọ́ 7 láti tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ pé Ọlọ́run pè ó
Ò dáhùn.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣá. So nígbà yẹn, mo wá lọ sí CM Bible College tí bàbá wa Abíára. So mo lọ síbẹ̀. So nígbà tí mo ṣe tán bẹ̀, so ni Ọlọ́run ṣẹ̀ tún wá darí mi pé kí n lọ sí ọ̀dọ̀ Màmá Bọ́lá, Màmá Bọ́lá So gbẹ̀yìn mo wá wádìí, mo wá rí pé wọ́n ní school sí Alákíá nìbàdàn, music school.
Bọ́lá rẹ̀.
Mo wá lọ sí music school wọn.
Ẹ wá lọ sí music school Màmá Bọ́lá rẹ̀ ní ọdún wo nìyẹn?
Ní ọdún 2000 to 2002 December. Mo wọ ọbẹ̀ náà ní January year 2000.
January year 2000 títí di 2002 December lẹ fi kọ́ iṣẹ́ bá a ṣe ń kọ orin.
Sí year Kò ń ṣe pé a kọ́ iṣẹ́ bá a ṣe, èèyàn ò lè kọ́ bá a ṣe ń kọ orin. Mo nígbàgbọ́ pé ìmísí yẹn wá láti ọ̀dọ̀ Ọlọ́run torí mo ti ń kọrin kí n tó dọ́dọ̀ Màmá Bọ́lá.
Láti ọ̀dọ̀
Ṣùgbọ́n fúnra mi, mo ní ọkàn láti mọ̀ nípa music, theory of music gangan gan lèmi wá lọ síbẹ̀. Ṣùgbọ́n nígbà tá a débẹ̀, ó kàn fún wa ní opportunity yẹn pé tí màmá bá ti ń lọ outing, àwa náà ni la jẹ́ backup fún màmá ní gbogbo ìgbà yẹn.
Ẹ máa lọ lẹ jẹ́ elégbè.
So
Ẹ tún fi túmọ̀ sí nípa iṣẹ́ orin.
àtúnfi yẹn tún ní experience sí bẹ́ẹ̀ èèyàn tún fi ìyẹn kẹ́kọ̀ọ́. Àwọn ẹ̀kọ́ kan wà tí mo kọ́ lára màmá tó dẹ̀ ṣì wà lára mi títí dìsìn, tẹ́mi gan máa ń sọ pé no, pé ara ìyá mi mo ti kọ́ eléyìí o, mo mọ̀ pé mo jogún eléyìí ni, torí ó dẹ̀ ti wà lára mi, ó dẹ̀ ó permanent síbẹ̀ ni o. So àwọn ẹ̀kọ́ kan wà, àwọn experience kan tún wà tí èèyàn máa gain láti ọ̀dọ̀ wọn.
Láti ọ̀dọ̀.
So àwọn tó máa jẹ́ ká mọ̀, ẹ mọ̀ pé àwọn ti pẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́, tó wọ́n á jẹ́ ká ẹ mọ̀ wípé àwọn nǹkan táwọn ti pass through ní, tó dẹ̀ yẹ pé kò síbẹ̀ ẹ̀yin náà ṣe lè ṣe, ẹ̀yin náà ṣì máa experience irú nǹkan báyìí o.
Nínú iṣẹ́. Ẹ máa ṣàgbàbẹ̀ kọjá.
So wọ́n á tún jẹ́ kéèyàn mọ̀ gbogbo irú nǹkan báyìí.
Ẹ ṣeun, ìyá wa. Nígbà tí ẹ ti wá kúrò ní, bóyá kí n sọ pé a máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa láti ibi ibẹ̀ yẹn. Nígbà tí ẹ kúrò lọ́dọ̀ Màmá Bọ́lá rẹ̀, bí iṣẹ́ ìránṣẹ́ ti yín gangan bó ṣe bẹ̀rẹ̀ ní pàtó tẹ̀yin náà jáde lọ, a bẹ̀rẹ̀ láti bẹ̀. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Orin tá a máa kọ́kọ́ lọ wò ká fi fi ẹsẹ̀ rajó.
Ẹ já lọ wo Ìwọ Nìkan.
Ká lọ wo Ìwọ Nìkan láti ọwọ́ Modúpẹ́ Adéyínká.
Bẹ́ẹ̀ni. Láti ọwọ́ Modúpẹ́ Adéyínká.
Ẹ̀yin ará ilé, wọ́n ní bí èèyàn bá ṣáà ti fún èèyàn ní ọkọ, yóò ṣàrò oko sí ọ̀dọ̀ ara rẹ̀, ó di dandan. Ẹ jẹ́ lọ wo Ìwọ Nìkan láti ọwọ́ àlejò mi, Modúpẹ́ Adéyínká. Tá a bá fi máa padà dé, a máa tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kàlẹ̀, ẹ̀yin ará ilé, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àtìyín gangan. Èmi àti àlejò mi, ògbóǹtarìgì àwọn gbajúgbajà kan gbòógì lára àwọn olórin ẹ̀mí ilẹ̀ yìí náà lájọ wà lórí ètò tá a jọ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ìyá wa, ẹ sì kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé mà.
Ẹ ǹlẹ́. Kó tó di pé a lọ sílé agbára tá a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀, à ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ tí ẹ̀yin yàn láàyò níbi tó ti bẹ̀rẹ̀. Eléyìí tẹ́ sì ń sọ fún wa pé ẹ bẹ̀rẹ̀ láti ilé ìwé Lẹ́yìn ìgbà tí Ọlọ́run pè yín, ẹ wá bẹ̀rẹ̀ láti ilé ìwé màmá wa Bọ́lá Àrẹ láti tún lọ ní ìmọ̀. Torí gbogbo nǹkan tí èèyàn bá tiẹ̀ fẹ́ ṣe ní ayé, ó dáa kí èèyàn kọ́kọ́ Kí èèyàn mọ̀ nípa ẹ̀ dójú àmì, kí èèyàn tó lọ kó sí.
Kí èèyàn mọ̀ nípa ẹ̀.
Léleyìí tí mo sì wá sọ wípé nígbà tí ẹ wá bẹ̀rẹ̀ gangan, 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 tẹ dá dúró fún ara yín, ìyẹn wá jẹ́ ìgbà wo àti pé kí ló mú yín mọ̀ pé àìní èmi o, Modúpẹ́ Adéyínká o, mo ti wá dá dúró báyìí o, mo ti kúrò ní ọmọ
Mo bẹ̀rẹ̀ ní kété tí mo kúrò ní, tí mo ṣe graduation lọ́dọ̀ màmá Bọ́lá Àrẹ. So immediately yẹn, Ọlọ́run darí mi nígbà yẹn pé kí n máa lọ sí Èkó. So mo bẹ̀rẹ̀ gangan ní March, yeah, láti ìlú Ìbàdàn.
Láti ìlú Ìbàdàn.
Ní February, I can still remember February 12, year 2003. Ní ọjọ́ tí mo bẹ̀rẹ̀ gangan gan, tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ títí mi gangan. Ọlọ́run dẹ̀ fi àwọn èèyàn yí mi káàkiri gan ní àkókò yẹn. Mo ní àwọn band member tó pọ̀, àwọn tó jù mí lọ nígbà yẹn lóríṣiríṣi. Mo ní pastor, mo ní wọn lóríṣiríṣi ní band mi nígbà yẹn. So a dẹ̀ ń tẹ̀síwájú, Ọlọ́run dẹ̀ gba gbogbo.
Ìyá wa, Ọlọ́run gba gbogbo ògo. Ẹ jẹ́ a gbọ́ ohùn lẹ́nu yín, ẹ̀yin ọmọ mọ̀mọ́ mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Lady Evangelist Dr. JP gbogbo ẹ̀, gbogbo ẹ̀, Bọ́lá Àrẹ, torí oyè pọ̀ àti ẹ̀ lè ká tán. Ẹ jẹ́ a gbọ́ ohùn lẹ́nu tí yín, ká tí ẹ, ká gbọ́ ohùn yín, ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ.
I will sing a new song to your name, O Lord. I will testify, for you are so good to me. Thank you, Jehovah, for your love, kindness, and your protection. I magnify your name, O Lord. You are so great in my life. You are wonderful in my life, oh Lord. You are so precious. Adoration to your name. Thank you, Jehovah, for your love, kindness, and your protection.
Oh, yeah.
I magnify your name, O Lord. You are so great in my life.
Ẹ ti kọ èbó, ó kú tiwantiwa. Àwa ò gbé èbó ní Kaftan Television Yorùbá. Ẹ ṣáà rí pé mo ṣáà ń tẹ̀lé yín ni.
All right.
Mo ṣáà ń jó.
Ọmọ aláyọ̀ bọ́ síta kò fọpẹ́ fún Jésù.
Eh?
Ọmọ aláyọ̀ bọ́ ságbó kò wáyé Jésù ọba.
Fẹ́ ṣáájú ọ̀gá mi ni, mọ́ bínú. Ó yá.
Olùṣọ́àgùtàn wa nígbà tá a sùn lálẹ́. Ọmọ aláyọ̀ bọ́ ságbó kò wáyé Jésù Ó pèsè jíjẹ mímu, ebi ò pa wá o.
ọba. Ọmọ aláyọ̀ bọ́ síta kó wáyé Jésù ọba.
Olùtọ́jú wa, aláàánú ọjọ́ gbogbo. Ọmọ bọ́ ságbó kó wáyé Jésù ọba.
aláyọ̀
Ọba tó pa wá mọ́.
Gẹ́gẹ́gẹ́.
Ọba tó ṣẹ́gun fún wa, ọba tó ṣe wá lógo. Àfihàn forúkọ rẹ̀. Ọba tó pa mí mọ́.
Gẹ́gẹ́.
Ọba tó ṣẹ́gun fún mi. Ọba tó ṣe mí lógo. Mo fìyìn forúkọ rẹ̀. Mo fìyìn forúkọ rẹ̀.
Mo fi forúkọ rẹ̀.
Ọba tó ṣe mí lógo.
Mo fi forúkọ rẹ̀.
Ọba tí ò jẹ́ kójú tì mí.
Mo fi forúkọ rẹ̀.
Ọjà yóò bí mi pọ́ lọ́rùn mi dá.
Mo fi forúkọ rẹ̀.
Ọba tí ò jẹ́ kó tayọ̀ mí.
Mo fi forúkọ rẹ̀.
Má fi gbogbo ayé mi gbé ọ̀gá o.
Mo fi forúkọ rẹ̀.
Ọba tó ga tó ga, mo gbé ọ̀gá o.
Ọba tó ga tó ga, mo gbé ọ̀gá.
Ọba tó ga tó ga gidi gan.
Ijó ẹ̀dá.
Mo gbé ọ̀gá bàbá.
Ọba tó ga tó ga, mo gbé ọ̀gá.
Àìlèyípadà olórúkọ ńlá, mo gbé ọ̀gá.
Ọba tó ga tó ga, mo gbé ọ̀gá. Kábíyèsí Olódùmarè.
Mo gbé ọ̀gá o.
Ọba tó ga tó ga,
mo gbé ọ̀gá.
Mo ní ìwọ la ó máa bọ̀.
Mo gbé ọ̀gá bàbá.
Ọba tó ga tó ẹ wo.
Mo gbé ọ̀gá.
Ó ga, ọba tó ga tó ga. Àwa gan gbé ọ̀gá àyàn lógo ní Kaftan TV Yorùbá. Ìyá wa, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ mọ́ bínú ẹ, Ọlọ́run náà là ń yìn lógo. Mo rí pé ìgbà yìí gan wọnú ẹ̀mí lọ.
Ẹ ti gbàgbé pé orí Calamison Kaftan TV lẹ́wà, ẹ ti wọnú ẹ̀mí lọ. Ẹ̀n tó dáa náà ni tí a fi ń mọ àwọn tí a pè, tí a yàn, tí a sì tún ṣe lógo náà nìyẹn. Nídìí iṣẹ́ orin ẹ̀mí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti báyìí. Ní àwọn àsìkò tí ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ yẹn ní ilé ìwé màmá, ṣé ó ní àwọn àsìkò kan tí ẹ wò pé, à, iṣẹ́ orin, nǹkan tí wọ́n ń kọ́ wa yìí, à, ṣé mo máa lè mọ̀ báyìí àbí ó ti le jù àbí bákan?
Ah, ó ní o. Torí ká má tanra wa. Ṣé rí theory of music? Ó le gan o, ṣé mọ̀, ó dàbí mathematics ni, tó bá dé àárín kan, ó lè dá ọpọlọ èèyàn rú.
Kábíyèsí.
Mo ti sọkún rí o nínú class. Nígbà tí gbogbo ẹ̀ dàrú, ẹ mọ̀, a kàn wọ́ọ̀kẹ́, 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 wọ́ọ̀kẹ́. Èwo leléyìí ìwọ Ọlọ́run? Kí ni gbogbo eléyìí? Nǹkan tí, ṣé, bá mo tún wo stage kan pé, ṣé mo ti ẹ̀ need gbogbo eléyìí gan ṣá? Ẹ ti mọ̀, but èèyàn need ẹ̀. Èèyàn need ẹ̀ torí ó máa ń ràn èèyàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Producer mi lè jẹ́rìí sí nǹkan tí producer mi mọ̀ wípé orin mi fúnra mi máa ti parí everything. Kò ń tọwọ́ bọ anything nínú orin mi. Tí n bá ti gbé dé, tó bá ti gbọ́, ah, á ní mo ti ẹ̀ jẹ́rìí yín. Ẹ̀yin fúnra yín gan ti to orin yín, ẹ ti, ẹ mọ̀.
Ẹ ti tó.
Torí pé mo ní experience ẹ̀ nípa ẹni tí ò ní, tó bá gbé dọ̀dọ̀ producer, producer á ṣẹ̀ṣẹ̀ máa sọ pé, ah, èyí kọ́ ló yẹ kó fi bẹ̀rẹ̀. Èyí tó wà láàárín yẹn gan ló yẹ kó gbé sókè.
Tó yẹ kó gbé sókè.
Ìyẹn gan ló yẹ kó gbé sísàlẹ̀. Ah, so ṣùgbọ́n torí àwọn abẹ́ ẹ̀kọ́ yẹn tí mo ti là kọjá, so ó ti jẹ́ kí n mọ̀ nípa ẹ̀.
Tẹ́ ti là kọjá. Ẹ ti ẹ̀ jẹ́ n tún bèèrè lé kí n tó kúrò ní abala yẹn. Ṣé nírú ilé ẹ̀kọ́ orin tẹ lọ, ṣé wọ́n máa ń ní àǹfààní láti kọ́ èèyàn pé, à, bó ṣe lè compose orin lélẹ̀ yìí o, àbí bẹ́ẹ̀ kọ́ o?
Kò sí o. Kò sí o. Wọ́n tún máa ń ṣe oore ọ̀fẹ́ kan ńgbà mí, àwọn lecturers yẹn. Ńgbà míì, wọ́n kàn máa ń tún fẹ́ fún èèyàn ní key. Bóyá o tún lè, tó bá fẹ́ compose orin, àwọn style míì tó tún lè gbé gbà ńgbà míì. Yes, wọ́n máa ń give example yẹn. But àwọn ọwọ́ kan wà tó jẹ́ pé èmi kàn nígbàgbọ́ wípé ohun tí Ọlọ́run tó bá ti dá mọ́yàn, ó ti dá mọ́yàn. Ó yàtọ̀ sí pé mo kọ́ kíní yìí.
Mo lọ kọ́ ọ.
Yes, ìyàtọ̀ wà níbẹ̀. Then ní ìgbà míì, orin tí à ń sọ, ó ní orin mi kan, prayer song, ibi tó jẹ́ track 2 nínú Ọpẹ́ Ńlá. So àwọn orin kan wà níbẹ̀ tó jẹ́ pé kò ń ṣe pé mo jókòó mo compose ẹ̀ láti ojú oorun mo ti ń kọ wọ́n jáde.
ni àwọn ìmísí yẹn ti wá.
So kò ń ṣe pé mo jókòó, mo kàn, màá kàn rí pé mo kàn sùn, màá kàn rí pé mo ti ń kọ orin yẹn, mo dẹ̀ tají bẹ́ẹ̀, orin yẹn dẹ̀ wà lẹ́nu mi, mo dẹ̀ ń kọ straight báyìí.
Lẹ́nu yín. Ẹ dẹ̀ ń kọ sílẹ̀.
Sílẹ̀, mo dẹ̀, màá kàn sáré gbé bírò, màá sáré record ẹ̀, màá dẹ̀ kọ, màá record ẹ̀ báyẹn. So ó yàtọ̀ fún pé a fẹ́ lo ọpọlọ pé, okay, lecturer kọ́ mi báyìí, pé kí n ṣe báyìí, kí n ṣe báyìí.
Lecturer kọ́ mi.
Aha.
Jẹ́ kí èmi náà ṣe báyìí, kí n ṣe báyìí.
So jẹ́ kí èmi náà ṣe báyìí. Though ìgbà míì tún wà tó jẹ́ pé a lè máa ka, o lè máa ka ọ̀rọ̀ Ọlọ́run lọ níbi tó ti ń ka lọ yẹn. Kó kàn rí verse, kí verse kan kàn wà níbẹ̀, kó kàn wò ó, kẹ́mi Ọlọ́run dẹ̀ sọ fún ẹ pé ó yá, dúró ńbẹ̀ yẹn.
Ẹ sọ dorin.
Sọ eléyìí dorin.
Fi eléyìí bá àwọn èèyàn mi sọ̀rọ̀. Ìyá wa, láti 2003 yẹn lẹ́yìn tí wà nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Tá bá sì ka 2003 ní méní méjì mẹ́ta lọ́jọ́ tèní, ó ń lọ sí 20 ọdún ó dín bóyá méjì.
Ó dín
Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́.
Ẹ jẹ́, a fẹ́ lọ dé òkè lọ́hùn, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó. Nígbà tá a bá fi máa padà dé, láti ibi ìbéèrè tí mo fẹ́ bèèrè yìí láti máa bèèrè, torí èmi fẹ́ mọ àwọn nǹkan tí ẹ ti dojúkọ, tí ẹ ti bá pàdé nídìí iṣẹ́ orin. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà, orin wo lẹ tún fẹ́ ká lọ wò lẹ́ẹ̀kan sí ká tó fi fẹsẹ̀ rajó, kẹ́yìn lè sinmi díẹ̀?
Ẹ jẹ́ á lo One Nigeria.
One Nigeria.
Bẹ́ẹ̀ni mà.
Láti ọwọ́ Modúpẹ́ Adéyínká.
Modúpẹ́
Ṣé gbogbo àwọn orin tí ẹ̀ ń pè fún wa, wọ́n wà ní orí YouTube?
Wọ́n wà ní Ọpẹ́ Ńlá. Ah, yeah, One Nigeria ò tí ì sí nínú YouTube. But ìwọ nìkan tá a wò lẹ́ẹ̀kan, ìyẹn wà ní YouTube.
Orin tá lè rí. Orin tá lè rí lórí YouTube tó jẹ́ orin Modúpẹ́ Adéyínká.
Èyí tá a lè rí lórí YouTube. Okay. Okay, ẹ jẹ́ ká lo Ọba Oníṣẹ́ Ìyanu.
Ọba Oníṣẹ́ Ìyanu.
Bẹ́ẹ̀ni, a máa rí yẹn lórí YouTube.
Ó dáa. Ẹ̀yin ará ilé, àlejò mi ní ká lọ wo Ọba Oníṣẹ́ Ìyanu láti ọwọ́ Modúpẹ́ Adéyínká. Èmi tí ẹ fẹ́ràn orin ọ̀hún. Ọba oníṣẹ́ àrà, báwo lẹ tiẹ̀ ṣe kọ́ ná?
Ọba oníṣẹ́ àrà, ọba oníṣẹ́ ìyanu.
Ó yẹ kẹ́ ẹ fún mi ń gbòòsà.
Ẹ wá wo Jésù Kristi yìí o, ọba oníṣẹ́ ìyanu.
Ẹ má kọ̀tàn, ẹ má kọ̀tàn. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lọ wo Ọba Oníṣẹ́ Ìyanu láti ọwọ́ àlejò mi. Ẹ̀yin má tí lọ síbi kankan, a ṣì ń padà bọ̀.
Ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, ẹ̀ love yín, sweetheart yín. Ẹ nà Ọlá Ọ̀nàbàjọ, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣáà tí mo bó ṣe máa ń lọ, bá ṣe máa ń kóra wa jẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé torí tiyín náà mo ṣe jókòó síbí báyìí ká jọ máa ṣe kíni. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní bù fún mi, bù fún ọ, kí n bù fún yín, kẹ́yìn náà kẹ́ ẹ tún bù fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ àlejò mi náà wọ́n ṣe wà ń kalẹ̀, ìyá wa, ẹ kú kalẹ̀, ẹ sì mú tíì. Mo rí pé bẹ́ẹ̀ ṣe dé lẹ́ẹ̀ni lẹ́ ò gbà, Ọlá yìí yóò gbọ́, yóò gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu mi léni. Ẹ mú tíì, ṣé ẹ̀ ń tijú ni?
Mi ò tijú, màá
Ẹ mọ́ tijú o. Ó dáa. Kó tó di pé a lọ sílé agbára, tá a tún lọ wo ìkan lára àwọn iṣẹ́ tiyín. Mò ń béèrè àwọn ìbéèrè kan tí mo sì ní ibẹ̀ la máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa tá a bá dé. Wípé láti bí ọdún 18, kì í ṣe kéré mi o, tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti bá pàdé?
Ìdojúkọ pọ̀ ní oríṣiríṣi ni. Nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi gangan pa fún ara mi tí mo establish yẹn ní 2003 yẹn. Gbàrà ńgbà yẹn, Ọlọ́run gbé iṣẹ́ ìránṣẹ́ kan lé mi lọ́wọ́ pé kí n máa ṣe every month nígbà yẹn. Concert. Àkórí concert yẹn nígbà yẹn ni Sọ Ẹ̀gàn Mi Dògo. Ó wá ní ilé ìjọsìn kan, màá fi orúkọ bo ilé ìjọsìn yẹn ní àṣírí. Nígbà yẹn. So tí mo lọ bá ìránṣẹ́ Ọlọ́run tó wà níbẹ̀, ó dẹ̀ accept, ó gbà mí tọwọ́ tẹsẹ̀ pé kí n máa ṣe program yẹn ní church yẹn. Ẹ mọ̀, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, a ní church. Then, but ilé ìjọsìn yẹn náà ó jẹ́ church tó yẹ pé Sunday tí mi bá ti ní program, tí mi ní outing kankan, màá ń worship níbẹ̀. So táwọn náà bá dẹ̀ ní nǹkan ṣe, so wọ́n máa ń jẹ́ oore ọ̀fẹ́ yẹn náà láti pè mí. So wọ́n gbà, ìránṣẹ́ Ọlọ́run yẹn gbà mí tọwọ́ tẹsẹ̀ pé kí wọ́n máa ṣe. So ìgbà yẹn à ń ṣe ní every last Friday of the month. Nígbà yẹn, mo dẹ̀, èmi náà mo honour wọn. Ẹ mọ̀, mo ṣe, àwọn gan, wọ́n tóbi nínú poster ju èmi gan lọ. Àwọn gan ni mo kọ síbẹ̀ as host àti Ọlọ́run ọba. So èmi gan kàn rọra gbé ara mi sí corner lẹ́gbẹ̀ẹ́ kan ńbẹ̀ ni. So mo fi yẹn honour wọn. Ṣùgbọ́n nǹkan kan tí mo notice ní àwọn àárín yẹn nígbà tó dé stage kan, mo bá ìlara pàdé.
Kábíyèsí.
Ẹ má jẹ́ n tàn yín, láti ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run. Even ìgbà tí program yẹn bẹ̀rẹ̀, Ọlọ́run ń gba gbogbo ògo gan. Ọlọ́run ń gba gbogbo ògo. Àwọn bàbá tẹ̀lé mi ti wá sí program yẹn rí dẹ̀ ní year 2003. Àwọn èèyàn ń wá, Ọlọ́run dẹ̀ ń gba gbogbo ògo. Ṣùgbọ́n nígbà tí bàbá yìí wá rí wípé kíní máa ń fẹjú, ojú òun náà wá, ojú ẹ̀ kò dẹ̀ sí nǹkan kan tí mo then, mo jẹ́ ẹni tó jẹ́ pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run ni mò ń jẹ.
Ó máa ń búrẹ́kẹ̀.
Tí n bá ti fẹ́ ṣe program yẹn, ẹ̀yin èèyàn mi, mo máa ń yá owó. Mo ní àwọn èèyàn tó mọ̀ mí dáadáa ńgbà yẹn tán lè testify sí nǹkan tí mò ń sọ yìí. Pé gbogbo owó a ṣe biscuit fún àwọn èèyàn, a ṣe donut, a gba biscuit, mo máa ń borrow ẹ̀ ni. So ńgbà tí owó ta bá wá rí, ta ọrẹ tí àwọn èèyàn bá fi sílẹ̀, òun ni màá fi san owó yẹn padà, tí màá fi dá owó yẹn padà fún níbi tí ẹni tí mo borrow ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, ojú bàbá náà mọ́. So a ṣe kan èyí tí bàbá yẹn fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe last ní church yẹn, kò jẹ́ ká mú ọrẹ kankan jáde ní church yẹn. Ó sọ fún àwọn evangelist ẹ̀ pé kán pack everything. Òun fúnra ẹ̀ dìde ní ọjọ́ yẹn. Ẹ mọ̀, ó pe, ó fún ìpè owó jẹ, owó yẹn láti àwọn tó lè support iṣẹ́ ìránṣẹ́. Àwọn èèyàn dẹ̀ jáde. This man, wọ́n ti ní kí n má wọ́n collect everything, wọ́n tún wá ní kán gba gbogbo ọrẹ tá a gbà.
Ṣebí wọ́n ṣàsìkò yẹn kúrò.
Ìgbà táwọn ọmọ mi wá bá mi, mo ní, ẹ mọ̀, ọmọdé ni mí gbà yẹn, spinster ni mí, ọmọdé dẹ̀ ni mí.
Kò sí nǹkan.
Mo kàn sọ fún àwọn ọmọ ni pé
Fẹ́m, fẹ́m.
So the next thing, nígbà tó máa tó the second week after that program, bàbá gbé poster titi ẹ̀ jáde pé church òun náà máa máa ṣe concert that same day, every last Friday of the month. Ṣé ẹ rí bójú ti rí gan báyìí?
Ojú ti rí o.
So àtúnkúrò ń bẹ, àtúnwá church mi lọ, àtúnwá mi, ẹ wo ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀ tá bá So nígbà tó dé stage kan, mi agbára mi ò lè tẹ̀síwájú nínú program, fún program yẹn mọ́.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Then nígbà tá a ti gbé program yẹn kúrò ní ibi ibẹ̀ yẹn, ẹ mọ̀, program tá à ń ṣe ní Jàyè, tá wá gbé, tá gbé lọ sí Dọ̀pẹ̀mú. Ṣé mọ̀ pé àwọn èèyàn kan tó ń wá sí program yẹn, ẹ mọ̀ pé wọ́n máa, ìyẹn máa Fà wọ́n sẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Láti ìjọ
Àwọn tó bá nífẹ̀ẹ́ èèyàn gidi gan ló máa tẹ̀lé mi lọ sí Dọ̀pẹ̀mú yẹn. So ńgbà tó wá dé àárín kan, agbára mi ò fi bẹ́ẹ̀.
Agbára ò ká mọ́.
Agbára ò ká, torí then Ọlọ́run nìkan ló ń sponsor mi, mi ì ní sponsor kankan. So ìgbà tágbára ò ká mọ́, I just
Ẹ wá rọra fi sílẹ̀.
rọra Fi sílẹ̀.
Ìdojúkọ ó pọ̀ rẹpẹtẹ.
Ìdojúkọ pọ̀. Ìkan
Rẹpẹtẹ. Ìkan nìyẹn, àbí ẹ fẹ́ sọ̀kan sí fún wa ká tó tẹ̀síwájú?
Ẹ̀yà náà wọ́n tí mo tún lè sọ ní ti nígbà tí mo ṣe first album mi, Ọwọ́ Olúwa. Ìyẹn mo ṣe ní 2003. Yẹn náà ni mo ṣe around December 2003 ni mo ṣe Ọwọ́ Olúwa. So then ni mo tún face àwọn ìdojúkọ lóríṣiríṣiríṣiríṣi, ẹ mọ̀, lọ́dọ̀ àwọn marketers yẹn. Ṣe mọ̀, gbogbo ìyẹn tún fẹ́ fa ìrẹ̀wẹ̀sì bá mi. Ẹ mọ̀, gbogbo ìyẹn tún da omi sí mi lọ́kàn pé ẹ mọ̀ kò pé nígbà tí mo rìn gan lórí cassette yẹn, ìgbà tó dé stage kan, èmi fúnra mi máa distribute ẹ̀, ẹ mọ̀, but mélòó mo fẹ́ distribute?
Mélòó lẹ fẹ́ data?
Mélòó mo fẹ́ data?
Mélòó lẹ fẹ́ data?
So Another ìdojúkọ tó tún jẹ́ pé ó tún do omi síyàn lọ́kàn náà tún nìyẹn.
Sí lọ́kàn tún Ẹ wo, ìdojúkọ ó pọ̀ rẹpẹtẹ.
Ó pọ̀ Rẹpẹtẹ.
Mo máa ń dìídì béèrè ìbéèrè yìí lọ́wọ́ gbogbo àwọn olórin ẹ̀mí tí Ọlọ́run bá ti gbà fún, tí wọ́n bá ti gòkè bíi tiyín báyìí. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn kéékèèké ló wà nílé tí wọ́n sì máa ń rò pé bóyá Modúpẹ́ Adéyínká, wọ́n wà nínú pósítà eléyìí, wọ́n wà nínú pósítà tọ̀hún, ìgbà wo ìṣàsùn, last year ni woman yẹn bẹ̀rẹ̀ sí ní kọrin. So wọ́n á lè mọ̀ pé Modúpẹ́ Adéyínká ojú mà ti Ojú mà ti rí díẹ̀ díẹ̀.
Ojú ti rí o. Ọ̀nà ti jìn, ọ̀nà ti jìn, Òjò ti ń pa eégún bọ̀.
Ọ̀nà ti jìn, òjò ti ń pa agún bọ̀. Ọjọ́ ti pẹ́.
Ọjọ́ ti pẹ́.
Ìyá wa, ẹ jẹ́ á múni kúrò ní apá ibẹ̀ yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin, a ní àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí. Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí tó ń gbóná?
Tó ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí.
ní fẹ́lifẹ́li.
Lára àwọn nǹkan tí ó ń gbóná lọ fẹlifẹli lọ́wọ́lọ́wọ́ báyìí ni ó ní album kan tí mo ṣe release. Ó ṣẹ̀ jáde ní last week ni. Album yẹn wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí. Indomie ni o, ẹ lọ bá mi rà á.
Ká kò jẹ rush.
Ọpẹ́ Ńlá, ọpẹ́ ńlá ni, ọpẹ́ ńlá ni.
Ọpẹ́ ńlá.
Tí ẹni tó bá gbọ́ àwo ilé tí ọpẹ́ ńlá bá wọ̀, ìbànújẹ́ ò tún wọ ọbẹ̀ mọ́ láíláí.
Àmín Jésù.
Ẹnikẹ́ni tó bá ti pé ó tiẹ̀ fi etí ẹ̀ gbọ́ àwo ọpẹ́ ńlá, kò sí nǹkan tó ń jẹ́ ìbànújẹ́ mọ́ nínú ayé ẹ̀ títí láé.
Ẹ mú sùúrù náà Ìyá wa. Ọpẹ́ ńlá yìí, ó ní track mélòó nínú?
Ó ní track márùn-ún.
Márùn-ún. Kí ni àwọn àkórí alákọ̀ọ́kọ́?
Àkórí alákọ̀ọ́kọ́ gangan ni Ọpẹ́ Ńlá.
Ọpẹ́ ńlá, ìkejì ńkọ́?
Ìkejì, inú ìkejì ni prayer song ló wà nínú ibẹ̀ yẹn, orin àdúrà. Tó jẹ́ pé tí a bá ti gbọ́, ìdè á já. Àwọn orin tó tiẹ̀ wá wà nínú ní ìkejì yẹn, àwọn orin tó jẹ́ pé Ọlọ́run fúnra ẹ̀ ló fún mi ní, àwọn orin ìsọjí ló wà níbẹ̀.
Ìdè á já. Ogun á ṣẹ́. Ló fún yín. Ẹ sì máa kọ díẹ̀ fún wa náà. Bóyá àwọn orin tí ó jẹ́ pé Ọlọ́run ló fún yín yẹn, òun láì fi dágbére fún wa lórí ètò lónìí.
Lórí ètò.
Track kẹta ńkọ́?
Track kẹta, Ìwọ Nìkan wà níbẹ̀.
Ìwọ Nìkan.
Ìwọ Nìkan.
Ìkẹrin ńkọ́?
Ìkẹrin, One Nigeria.
One Nigeria. Ìkarùn-ún ńkọ́?
Ìkarùn-ún, Mercy.
Mercy. Ẹ ti gbé àwo orin yìí jáde, ó sì ti wà káàkiri.
Ó ti wà káàkiri.
Ó sì jẹ́ pé ìpolówó ọjà tẹ́ ẹ̀ sanwó fún ni. Nítorí pé àti ẹ̀ pè yín ẹ wá, á bá yín sọ fún gbogbo àgbáyé pé Modúpẹ́ Adéyínká o, wọ́n ti ní ọpẹ́ ńlá ń ta o.
Oore ọ̀fẹ́ nìyẹn. Ọpẹ́ ńlá wà ń ta. Ẹ jẹ́ ká béèrè ní gbogbo ilé ìtajà cassette tó bá ti yẹ, CD tó bá ti wà ní àyíká àti agbègbè wa.
Kí àwọn Ẹ béèrè ní gbogbo ilé ìtajà tẹ́ bá ti fẹ́ béèrè, ẹ rí àwo orin ọpẹ́ ńlá níbẹ̀. Ìyá wa, ẹ jẹ́ ń ṣe báyìí. Orin ẹ̀mí lọ́dọ̀ tìyín, kí lẹ̀yin rò pé a tún lè ṣe ní àwọn àsìkò tá wà yìí láti tún mú iṣẹ́ orin ẹ̀mí, láti tún mú dàgbàsókè díẹ̀?
Ohun tí mo rò pé a tún lè ṣe ní àkókò yìí ni pé gbogbo àwa olórin ẹ̀mí, ìṣọ̀kan la nílò. Pàápàá nírú àkókò tá ń là kọjá ní orílẹ̀-èdè wa yìí. Nǹkan kan tí mo mọ̀ ni wípé tí àwa olórin ẹ̀mí bá lè fi ìmọ̀ ṣọ̀kan, tá a bá dìde, ogun máa di ohun ìgbàgbé ní Nàìjíríà o. Àlàáfíà máa dé bá Nàìjíríà, ìtura máa dé bá Nàìjíríà. So ìfọwọ́sowọ́pọ̀ àti ìṣọ̀kan gbogbo olórin ẹ̀mí ní Nàìjíríà gan nílò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká dìde. Ohun tí Ọlọ́run ti dìídì sọ fún mi ni Pé ǹjẹ́ o jẹ́ mọ̀ pé tí gbogbo ẹ̀yin olórin ẹ̀mí bá dìde, tí ẹ bá dìde, òun Ọlọ́run ṣetán láti fi ogun ẹ̀yìn ja gbogbo àwọn ènìyàn wọ̀nyí. Ọlọ́run máa fi ogun ẹ̀yìn jà wọ́n. Olúwa ti sọ bẹ́ẹ̀ pé wọ́n máa jẹ ẹran ara wọn gbẹ̀yìn ni, wọ́n máa kọjú ìjà sí ara wọn. So ẹ yẹ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run wa tẹ́lẹ̀ alágbára ni, ọba tí ò sí ohun tí ò lè ṣe. Ẹ jẹ́ ká fi orin ká fi fa ọwọ́ Ọlọ́run sílẹ̀. Ọlọ́run ṣetán láti jà fún Nàìjíríà.
Láti
Ọwọ́ àwa olórí ẹ̀mí gan ní àlàáfíà Nàìjíríà wà jù.
Ọ̀rọ̀ rẹ̀ gbogbo wa tá wà nílé pátápátá, tá à ń ṣiṣẹ́ orin ẹ̀mí. Bóyá kí n wá sọ wípé kẹ́ bá mi gba àwọn olórin ẹ̀mí nímọ̀ràn nítorí ìlú tí mo lè sọ pé àwọn olórin ẹ̀mí ń lù lọ́wọ́ báyìí, òun náà ni pé àfèmí, àfèmí, àfèmí. Kẹ́ bá mi gbà wọ́n nímọ̀ràn kan ní ìṣẹ́jú kan. Ká máa fi yẹn dágbére.
Ìmọ̀ràn mi fún gbogbo àwa olórin ẹ̀mí ni wípé ṣé rí ohun tó ṣe pàtàkì tó ṣe kókó jù ní ìtẹríba. Ṣé rí, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ìtẹríba, ìwà ìrẹ̀lẹ̀, ẹ jẹ́ ká fi ṣáájú nínú iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́. Àwọn kan máa ń sọ, wọ́n á ní à, wọ́n á ní Modúpẹ́ Adéyínká, wọ́n á ní bó ṣe tó gan, wọ́n á ní you can know. Wọ́n á nígbà míì tó bá súnmọ́ tán ló ṣe máa mọ̀ wípé ah, so woman tó báyìí pé ẹ no, àbí Modúpẹ́ Adéyínká ṣe rí nìyẹn lóòótọ́. Àwọn míì tó máa ń wò mí lọ́kàn máa ń wò pé sóbìnrin ṣó ṣe é súnmọ́ báyìí, àbí yóò máa ní ìgbéraga, ṣùgbọ́n irọ́ ló wà bẹ́ẹ̀. Modúpẹ́, so nǹkan tí mo fẹ́ mú jáde níbẹ̀ gangan ni pé ẹ jẹ́ ká ní ìtẹríba, ká ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Sórí bó ti wù kó o tó nílé ayé yìí, Ọlọ́run ni o. Ọlọ́run ni o. Dẹ̀ rántí wípé Ọlọ́run fúnra ẹ̀ ó kórìíra gbéraga, ṣùgbọ́n ó júbà onírẹ̀lẹ̀.
Onírẹ̀lẹ̀.
So tí ìrẹ̀lẹ̀ yẹn, tá bá ti mú ìrẹ̀lẹ̀ yẹn tá fi ṣáájú, ká wá fi ìbẹ̀rù Ọlọ́run ká fi tẹ̀lé. Ó ti tán níta nílò. Tí ìbẹ̀rù Ọlọ́run bá ti wà, ẹ rántí pé ìbẹ̀rù Ọlọ́run ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
So gbogbo ìwà àfimí àfimí yẹn, gbogbo ẹ̀ ìgbéra, ẹ dẹ̀ rántí pé kì í ṣẹ̀bi wa, ṣẹ̀ mọ̀. Ẹ mọ̀ pé ẹni tó jẹ́ bàbá wa.
Bàbá yín ni. Forefather yín ni.
So tí ẹ mọ̀ pé gbogbo eléyìí táwa ń kó kiri, inú tiẹ̀ ni Ọlọ́run fi gbogbo ẹ̀ sí. So ìgbéraga yẹn, ẹ dẹ̀ rí nǹkan tó gbẹ̀yìn ẹ̀. Ìgbà tó gbé ara ẹ̀ ga, tó lòun fẹ́ gbé ìtẹ́ ga ju ti Ọlọ́run lọ, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ṣe kí ni?
Ó já wálẹ̀.
Ọlọ́run já wálẹ̀, Ọlọ́run lè jáde. So nǹkan tó ń gbẹ̀yìn àgbéraga nìyẹn o. So ẹ jẹ́ ká mú ara wa wálẹ̀, ẹ jẹ́ ká tẹríba, ká tẹrí ọkàn wa bá, ká wá fúnra wa, ká submit ara wa. Kò sí nǹkan tí ìrẹ̀lẹ̀ máa ń fi ṣèyàn, ó máa ń tún ayé èèyàn ṣe ni. Bó onírẹ̀lẹ̀ ò sọ pé ó stupid, kò dẹ̀ sọ pé ó fool. But nǹkan kan tí mo kàn lè sọ fún ẹni pé ẹni tó bá ti try láti submit fún, but tó bá ti di pé ó fẹ́ mú ẹ, ó fẹ́ take ẹ, má jẹ́ sọ òyìnbó, ó fẹ́ rò wípé bóyá o ponú ni, ìwọ náà kàn lè dọ̀ra fi style.
Mú ẹ lọ́dẹ̀. Ọ̀rọ̀ àyọ̀ǹda.
Ó ti yé wa báyẹn.
Ó dàbí ọ̀rọ̀ tá a sọ nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé ká pín àwọn àlá wa.
Bẹ́ẹ̀ni.
Ká pín àlá wa torí kì í ṣe gbogbo èèyàn náà lèèyàn ń kó mọ́ra.
Gbogbo èèyàn kọ́ lèèyàn ń kó mọ́ra o.
Àwọn èèyàn kan wà, ọ̀tá ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì dàbí ọ̀rẹ́.
Bíbélì gan ní pé ká máa ṣe kí ni? Ó ní ká máa fi ẹ̀mí ṣe kí ni?
Ká máa fi ṣọ́nà.
Ká máa fi sọ́nà. Then ká máa fi ẹ̀mí, ká máa dán ẹ̀mí wò. Ẹ̀hẹ́n. So tí wọ́n bá ti súnmọ́ ẹ yẹn, try kó fọgbọ́n wádìí.
Ká máa fi wádìí. Bẹ́ẹ̀ni.
O mọ̀, nínú ìrẹ̀lẹ̀ gan wà á tètè get who is this person.
Ta lẹ́ni.
So instantly tó bá dẹ̀ ti mọ̀, tó bá gbéraga, o lè má tètè mọ̀ o. Ṣùgbọ́n tó bá submit ara ẹ̀ kíá ni Ọlọ́run máa jẹ́ kó mọ ẹni tó súnmọ́ ẹ, irú èèyàn tó jẹ́.
Irú ẹni tí ẹni yẹn jẹ́.
Ìwọ náà dẹ̀ dọ́ra, Ọlọ́run á tún fún ẹ ní ọgbọ́n tó máa fi yẹ̀ fún ẹ.
Tó máa fi ṣe. Ìyá wa, ẹ ṣeun gan ni àsìkò wa ti sáré. Ẹ jẹ́ n fún yín ní àǹfààní kí ẹ máa fi yẹn dágbére. Ẹ má gbàgbé, ẹ ṣì máa kọ orin àdúrà fi dágbére fún wọn pátápátá lórí ètò lẹ́ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára, Facebook o, Instagram o, Twitter o, YouTube o, tí àwọn èèyàn tó bá sì ní orin ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ.
Ní orí Facebook, ẹ máa bá mi pàdé ńbẹ̀ as Modúpẹ́ Olúwa Adéyínká.
Modúpẹ́ Olúwa Adéyínká.
On Instagram, Modúpẹ́ Adéyínká.
Modúpẹ́ Adéyínká.
Twitter, Modúpẹ́ Olúwa Adéyínká.
Lórí YouTube.
YouTube, Modúpẹ́ Adéyínká Ògo Ọlọ́run. Full name ló wà ní YouTube. Modúpẹ́ Adéyínká.
Ah, Ògo Ọlọ́run. Ah, ó sì dùn mí o. Mo sì fẹ́ bèèrè pé Ògo Ọlọ́run, Ògo Ọlọ́run yìí, báwo ni ó ṣe dé?
Ló ṣe dé?
Báwo ni àwọn ayé ṣe bẹ̀rẹ̀ sí ní pè yín ní Ògo Ọlọ́run?
Second album mi ló sọ mí ní Ògo Ọlọ́run. Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, àwọn tó bá ṣì, àwọn míì gbà mí, àwọn míì wọn ò fi bẹ́ẹ̀ lè recognize mi mọ́. Torí mo change stage name tí mo jẹ́ ńgbà yẹn. Ìgbà yẹn, Àrólé Jésù ni mo jẹ́.
Lẹ̀ ń jẹ́ ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá change ẹ̀ sí Ògo Ọlọ́run.
Wá change ẹ̀ sí Ògo Ọlọ́run.
Kí ló dé? Okay, nígbà tẹ̀ ṣe album.
Ìgbà tí mo ṣe album Ògo Ọlọ́run ni Ẹ̀mí Mímọ́ change orúkọ yẹn fún mi.
Kọ yẹn fún yín.
So Ọlọ́run wá jẹ́ kí n mọ̀ wípé àti Àrólé Jésù àti Ògo Ọlọ́run is the same Bẹ́ẹ̀ni.
Ìkan kan náà ni wọ́n. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun ìyá wa. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu. Òun fa fún kọ́, ìyẹn ò jẹ́ bẹ́ẹ̀ ní fà á pé ẹran yìí mọ̀ bọ̀ jàre ká jò ló máa rò pọ̀ lọ́hùn. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya ló wá ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò common. Ó dá mi lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì mú dání nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ. Bá ṣe ń dára yín lára yá náà la tún ń dá yín lẹ́kọ̀ọ́ lọ́nà kan tàbí méjì. Tẹ́yin bá fẹ́ pàdé èmi náà, tẹ ní gbogbo ọ̀rọ̀ tẹ fẹ́ bá mi sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí Facebook, Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí Instagram, Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí Twitter, Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí YouTube, Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @KaftanTV Yorùbá. A máa rí bẹ́ẹ̀. Lọ subscribe lórí YouTube channel wa, Kaftan TV Yorùbá. Tí ẹ náà bá dàbí Modúpẹ́ Adéyínká tẹ fẹ́ wá darapọ̀ mọ́ mi, ẹ kàn sí mi, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi. Gbogbo ẹ̀ náà ni màá rí pátápátá. Kó tó wá di pé màá sọ pé ó dàárọ̀ ire o. Modúpẹ́ Adéyínká, ẹ bá wa fi ohun orin tí ẹ fẹ́ fi bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ fi ṣàdúrà.
Àdúrà ni mo gbà táyé mi fi dára, mo porúkọ Jésù, ogun Èṣù wó, ìmọ̀ ọ̀tá dasán nínú ayé mi, ara ẹ bá mi yọ̀, mo dolórí ire.
Owó. Ó yá.
Adúró tolúwa kì í jogun òfo, ẹni bá bọ́lọ́run dòwò pọ̀ kì í pàdánù.
Ẹyẹ. Bẹ́ẹ̀ ni.
Mo pè é, ó dá mi lóhùn, ó fọyín sáyé mi. Ara ẹ bá mi yọ̀, mo dolórí ire. Àdúrà ni mo gbà táyé mi fi dára, mo porúkọ Jésù, ogun èṣù wó, ìmọ̀ ọ̀tá dasán nínú ayé mi, ara ẹ bá mi yọ̀, mo dolórí ire.
Ah, ara ẹ bẹ́ mi pàápàá yọ̀, mo ti dolórí ire. Ìyá wa Modúpẹ́ Adéyínká, ẹ bá mi juwọ́ sáwọn èèyàn kẹ́ sọ pé
Mo kí gbogbo wa nínú ilé wípé ojú wa tuntun ra rí lágbára Kristi. Ẹ̀yin lẹ ó máa wá, tẹ ó máa wò wá, àwa náà lẹ ó máa rí
lágbára Ọlọ́run. Ó dàbọ̀.